Suffering and smiling. Ó lágbára o. A gbọ́ pé ìwọ́de ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ní Nàìjíríà, nílùú Èkó. Ìwọ́de wo lẹ ń wọ́de, ẹ̀yin Nigerians? Ṣebí ẹ rí oko ikún ńlẹ̀ kẹ́ ẹ tó lọ gbin ẹ̀pà sí? Ṣèbẹ́yìn náà lẹ ń pariwo wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀yin náà lẹ ń pariwo wípé Yorùbá ló kàn. Ó dẹ̀ ti kan Yorùbá báyìí. Ẹ ti fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ yín. Kí lẹ wá ń pariwo fún? Kí ni nǹkan tẹ́ wá ń ṣe ìwọ́de fún? A gbọ́ pé ìwọ́de ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ epo pẹtiró. Epo pẹtiró tí wọ́n fowó kún. Oúnjẹ ti di ọ̀wọ́n gógó nílùú. Ara òrokùn, ara òro adìyẹ. Ẹ faramọ́, ẹ̀yin náà lẹ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ṣẹ́yìn ò mọ̀ wípé ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ ni? Ẹ bàbá yìí ṣẹ̀ṣẹ̀ dé orí àléfà ni. Ó ṣẹ̀ṣẹ̀ dé orí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kò má tí ì ju oṣù 2 lọ. Ẹ̀yin ò mọ̀ pé nǹkan tí bàbá yìí bá nílẹ̀ kì í ṣe nǹkan kékeré ni. Ìjọba àná ti balẹ̀ jẹ́. Òun láti pariwo fún yín wípé kò sí nǹkan tí ó lè tún Nàìjíríà ṣe. Ìjọba àná ti balẹ̀ jẹ́. Even gbogbo àlùmọ́nì ilẹ̀ Nàìjíríà náà ti fi yáwó tán lọ́wọ́ àwọn China, lọ́wọ́ àwọn Europeans. Gbogbo nǹkan àlùmọ́nì ilẹ̀ Yorùbá náà ti fi yáwó tán. Nǹkan tó tiẹ̀ tó wá ń dùn mí ni wípé gbogbo owó tán yá yìí tí ìjọba àná yá yìí, ìyẹn ìjọba Buhari, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ bira wa. Kí ni ìjọba àná yẹn fi owó yẹn ṣe? Ẹ jẹ́ ká jọ bira wa. Ìjọba àná tó yá owó lóríṣiríṣi, kí ló fi owó yẹn ṣe? Àárín nǹkan kan tán fowó yẹn ṣe o. Wọn ò fowó yẹn kọ́ ilé iṣẹ́ sílùú, kán fi kọ́ factory sílùú so that àwọn ará ìlú á lè máa ráyè ṣiṣẹ́, wọ́n á lè máa rí oúnjẹ jẹ. Wọn ò fi kọ́ hospital sílùú, kán fi kọ́ ilé ìwòsàn sílùú so that táwọn ará ìlú bá sick, wọ́n á lè lọ sí ilé ìwòsàn. Wọn ò fi kọ́ school o, kán fi kọ́ school ọ̀fẹ́ káwọn ará ìlú kí wọ́n lè lọ sí school ọ̀fẹ́. Ẹ jẹ́ á jọ wá bira wa, gbogbo owó tí ìjọba àná yá, kí náà fi ṣe? Wọ́n fi ṣe ní àpapín láàrin ara wọn. Òun la ṣe ń sọ fún yín wípé àwa tá ń pariwo Yorùbá Nation, ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, mo ní àdán dorí kodò, ó ń wòṣe ẹyẹ. Nígbà tára bá ní dáadáa, wọn ò ní sọ fún yín. Ẹ̀yin gan sì máa wá ja ìjà tí àwa ń jà yìí wípé ẹ jẹ́ kí oníkálukú, ìjà tá ń jà náà ni wípé ẹ jẹ́ kí oníkálukú kó ṣe owó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó mọ iye èrè tó jẹ. Ẹ jẹ́ kí oníkálukú lọ nílò ẹ̀, kí Yíbò lọ lọ́tọ̀, kí Fúlàní lọ lọ́tọ̀, kí Yorùbá dúró sórí ilẹ̀ baba ńlá ẹ̀. Ṣùgbọ́n àwa tá ń sọ irú nǹkan báyìí, ẹ ń sọ wípé ẹnu wa rùn, ẹ láà fẹ́ dógun sílẹ̀. Kò sí wàhálà. Ẹ tí ì ṣèwọ́de o, ẹ tí ì rí nǹkan kan. Ọ̀ nǹkan tó wá ń dùn mí ni wípé ẹ fi bàbá yìí sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ìjọba ẹ̀. Nítorí wípé bàbá yìí kọ́ ló kó bá yín o. Ìyẹn Buhari kọ́, I mean Buhari báwo, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, òun kọ́ ló kó bá ẹ̀yin Nigerians. Ẹ̀yin lẹ rí oko ikún ńlẹ̀ kẹ́ tó lọ gbin ẹ̀pà sí. Ajáde a ní ẹ má dìbò, ẹ ti dìbò náà. Bàbá yìí bó ṣe wọlé yìí, ó ń gbájúmọ́ many things. Nǹkan tó wà lọ́rùn Buhari kì í ṣe kékeré. Ẹ rí wọn, wọ́n ń ṣe ìwọ́de kiri, wọ́n ń pariwo pé epo wọ́n, wọ́n ń pariwo pé oúnjẹ wọn gógó. Ẹ̀yin ẹ lọ sínú ọjà, gbogbo oúnjẹ tí ó ti gbówó lérí, gbogbo nǹkan ti dàrú nílùú. Ẹ ṣáà ń fi agídí, ẹ ń fi agídí so Nàìjíríà pọ̀. Agídí ò ṣe so Nàìjíríà pọ̀. Nàìjíríà tẹ́ ń sọ pé ẹ ń so pọ̀ yìí kò lè ṣe é so pọ̀. Ẹ kàn ń tanra yín ni. Ó máa túká náà ni. Nàìjíríà máa ṣe kí ni? Ó máa túká ni. Èmi ò ṣe pé tó bá dẹ̀ jọ bí èpè létí yín, ìṣòro ayé yín nìyẹn. Nàìjíríà tí ẹ ń wò yìí, ó máa túká ni. Nítorí wípé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Nàìjíríà, irọ́ ni wọ́n fi bẹ̀rẹ̀, irọ́ ni wọ́n fi pinlẹ̀ Nàìjíríà. Foundation Tí wọ́n fi bẹ̀rẹ̀ Nàìjíríà, irọ́ ni. Ṣẹ́yìn ò mọ̀ pé tí foundation ilé tí ò bá solid, ó máa wó ni? Ìyẹn ló dífá fún Nàìjíríà wípé kò sí bẹ́ẹ̀ ṣe máa wà nínú Nàìjíríà, ẹ máa máa jẹ̀yà ni, ìyà ni. Ẹ̀yin ò rí ni forced marriage, ọkọ àti ìyàwó tipátipá ni wọ́n so Nàìjíríà pọ̀. Àwọn tó dẹ̀ so Nàìjíríà pọ̀ yìí, ìyẹn àwọn Western world, wọ́n so Nàìjíríà pọ̀ nítorí favour tiwọn. Wọ́n kó oríṣiríṣi ẹ̀yà tí wọ́n gbédè ara wọn, wọn ò sọ, wọn ò sin ẹ̀sìn kan náà, wọn ò ronú bákan náà, gbogbo nǹkan wọn pátápátá yàtọ̀ síra wọn. Àwọn tó kó wa pọ̀ yìí, wọ́n mọ nǹkan tán ṣe. Wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá ti kó ẹni tí wọ́n jọ gbédè ara wọn, tí wọ́n jọ ṣe ẹ̀sìn kan náà, tí ìrònú wọn yàtọ̀ síra wọn, tẹ́ ẹ bá jọ kó wọn pọ̀, wọ́n máa máa bára wọn jà ni. Wọn ò ní understand ara wọn. Bí èmi àti ìwọ bí a ṣe understand ara wa yìí tá ń bára wa jà yìí, àwọn tó kó wa pọ̀, wọ́n ráyè wọ wá sí ìlú wa láti wá máa kó ọrọ̀ ajé wa. Bẹ́ẹ̀ ni òun la ṣe ń sọ wípé ẹ̀yin ọmọ Nigerians, ẹ fi ọkàn balẹ̀. Ṣe ti understand? Ẹ jẹ́ kí bàbá Bọ́lá Ahmed, ẹ jẹ́ kó sanjọ́. Ẹ jẹ́ kí bàbá Bọ́lá Ahmed, ẹ jẹ́ kó ṣe ìjọba ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ẹ wá ń protest, kí lẹ wá ń jáde tẹ́ ń pariwo, tẹ́ ń ṣe kí lorúkọ ẹ̀ fún? Ṣe bẹ́yìn lẹ dìbò fún bàbá Bọ́lá Ahmed Tinubu? Ẹ̀yin lẹ dìbò fún wọn náà. Tabadẹ̀ ní káwò, bàbá yìí ṣẹ̀ṣẹ̀ dórí ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dórí àléfà ni. Ẹ̀yin mọ nǹkan tí bàbá yìí tó ń gbájúmọ́ lọ́wọ́lọ́wọ́ ni ẹ́. Gbogbo àwọn tó tún ba ìjọba àná jẹ́, tó jẹ́ wípé àwọn náà ba ìjọba àná jẹ́, tí wọ́n kówó jẹ, tí wọ́n tún ba gbogbo ẹ̀ jẹ́, ṣèbáwọn náà tún ti wà nínú ìjọba ẹ̀ ní ara wọn tún wà nínú ìjọba ẹ̀ ní láwọn tó ba àná jẹ́, ẹ tún fi wọ́n sí ìjọba lẹ́nìí. Ìyẹn bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn tún fi wọ́n sí ìjọba lẹ́nìí. Ẹ wá ní kí Nàìjíríà yẹn, ẹ wá ní kó tò. Nàìjíríà ò lè tò, ẹ gbàgbé, ẹ kàn ń parọ́ tanra yín jẹ ni. Ṣe rí àwọn tó ń pariwo Yorùbá Nation, tí wọ́n ń sọ fún yín wípé oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá, tẹ́ ń fi ọ̀rọ̀ wọn tẹ́ fi ń ṣeré, tẹ́ rò péré náà ń ṣe, tẹ́ ń sọ fún wọn pé ẹnu wọn rìn, àmì tẹ́ ń sọ fún wọn pé ẹnu wọn rùn, àgọ́ wọn ló máa padà di ẹdìyẹ yín. Lásìkò ẹ lọ sí Nàìjíríà, ẹsẹ̀ ní gbogbo àwọn èèyàn fi ń rìn, wọ́n kàn trek ni. Epo ti gbówó lérí, oúnjẹ ti gbówó lérí. Ẹ máa faramọ́, ó máa dáa. Ẹ á ti filẹ̀kẹ̀ sídìí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí ìlẹ̀kẹ̀ yẹn, ẹ jẹ́ kó size bàbá, ẹ jẹ́ kó size bàbá wa, ẹ jẹ́ kó size ìdí bàbá wa Bọ́lá Ahmed Tinubu o. Ẹ má já ìlẹ̀kẹ̀ yẹn, nítorí pé gbogbo yín lẹ wo bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ láwọn ní ìlẹ̀kẹ̀ yẹn fit, ẹ dẹ̀ fún wọn nílẹ̀kẹ̀ yẹn sídìí. Wá ìtẹ́ wa ń pariwo àti gbé lẹ̀kẹ̀ àti fún wọn ní ọmọ ẹni òní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Adẹ̀ ti ẹ ti fi lẹ̀kẹ̀ sídìí ọmọ yín, kí lẹ wá ń complain fún? Especially ẹ̀yin Yorùbá, ẹ má complain o, ẹ má complain rárá, ẹ má faramọ́. Bẹ́ẹ̀ ni bí gàárì ẹ tó bá ti di ọ̀wọ́n gógó, bí a ṣe ń gbọ́, wọ́n ní gàárì ní ilẹ̀ Yorùbá sí, wọ́n ló ti wọ́n gógó, ó ti wọ́n gidi tí ì ṣe kékeré nílẹ̀ Yorùbá. Gàárì ló jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó kéré jù nílẹ̀ Yorùbá. Tó o bá lóúnjẹ rárá nílé, tó o lóúnjẹ rárá nílé, kò lè burúburú, kò ní burúburú kí ọmọ Yorùbá kó má ní gàárì ńlé, ìyẹn nígbà yẹn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, gàárì yẹn ti di gold. Alẹ́ máa fara mọ́. Ẹ jẹ́ kí bàbá wa, ẹ jẹ́ kó ṣe ìjọba ẹ̀. Yorùbá Nation gangan yẹn náà ní final say. Ẹ sì máa ẹ ń ṣeré nínú Nàìjíríà ni, ẹ máa ṣeré. Tẹ̀yin bá mọ nǹkan tó wà nílẹ̀, ẹ̀yin gẹ́ wo àyíká yín. Ẹ̀yin ò rí Nàìjíríà bó ṣe rí ni. Ẹ wo àyíká yẹn, wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ débi wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì ń bá bàbá yẹn fà wípé kó fi ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó fi sílẹ̀. Wọ́n sì ń bá fà lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ yẹn sì wà ń court. Ẹ̀yin ò mọ̀ wípé Nàìjíríà tí ẹ̀yin wò yìí, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ẹ̀yin Nigerians, message mi fún yín ni wípé ẹ máa faradà, ó máa tó dáa. Ẹ jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kán ṣe ìjọba wọn, nítorí wípé ẹ rí oko kúnlẹ̀ kẹ́ ẹ tó lọ gbin ẹ̀pà sí. Ẹ̀yin lẹ dìbò fún wọn. Bàbá ìdẹ́yẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé ni. Miracle wo lẹ fẹ́ kó ṣe? Miracle wo lẹ fẹ́ kó ṣe? Ẹ̀yin ò mọ̀ pé nǹkan ti bàjẹ́ tẹ́lẹ̀ kẹ́ tó dìbò fún ni.
Ṣèbáwa ta ń pariwo wípé kò sí nǹkan kan lónìí Nàìjíríà, kò sí nǹkan kan nínú Nàìjíríà, kò sí ẹni tó lè tu ọkọ̀ Nàìjíríà tó máa tù, tó máa wa ọkọ̀ yẹn dé èbúté ògo. Yà ẹni tó bá lọ síbẹ̀ náà fẹ́ lọ kó tiẹ̀ jẹ ni. Ẹ jẹ́ kí bàbá ṣèjọba. Ẹ máa faramọ́, yóò tó dáa. Ṣẹ gbọ́? Yorùbá nation, no going back.